Ó tún tẹ́lẹ̀ kẹta tí mọ́tò ta. Kí ni ta fẹ́ ṣe báyìí?
Ṣé wọ́n kọ́ ni?
Èmi kọ́ ni.
Ṣé kìí ṣẹjọ́ ẹ ni?
Ṣé mi ni mo
Tí màá ṣe gbogbo rádaràda tó kó wá sí nǹkan tó lọ ṣe níbẹ̀ yẹn, ṣé ibi tó yẹ kó wà nìyẹn? Ṣé ibi tó sọ fún mi ni mo ti bá ẹ?
Woman.
Òun nìyẹn nísìnyí. Just go down. Lọ ṣí.
Why you like this? Why? You keep raising your voice on me. Why? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Why will you do that to me?
Kí ni mo ṣe?
How can you go to an hotel with your secretary? This is unfair.
Ṣé mo ní kó wọnú yàrá yẹn, kó wọ àwọn tó kù nu yàrá yẹn?
Tàbí mo ti wọlé ni, sójú mi fọ́ ni? Jọ sọ̀kalẹ̀ kó lọ fi òkúta gbá orí bátìrì yẹn ká dé kúrò níbí báyìí.
Wọ́n sọ pé àdúgbò yìí dangerous, kò sùn hotel, agídí ló ṣe títí tàbí bọ́ sọ́nà. Me, I don't just like all this o. I don't like all this. Ṣí bonnet níbẹ̀.
Ẹjọ́ ló fẹ́ rò.
Ṣí ṣí bonnet níbẹ̀.
Wọlé kó lọ fi kí lọ kíní gbá kíní jáde. Ọlọ́wọ́ àdúgbò ni ò dá.
Aládùúgbò yóò dá, ṣáà ṣí bonnet.
Dá nonsense sílẹ̀.
Mo sọ fún ẹ. Ṣí bonnet.
Mo ti ṣí i.
Olùwà dìde. Àìwò ẹni wò ó kú. Ẹlẹ́yẹ o. Dúdú lẹ́yẹ o ẹyẹ. Àìwò ojú mi o. Efiri yìí náà. Ẹbọ ti fi ẹbọ ti gbà.
Ojú mi o.
Showing now on Premium TV.
Adekaz